Mọ̀ wá sí ní gbogbo àgbáyé, ọmọ Odùduwà, kí ló wá dé o? Ọmọ aláṣọ tó wá wá kísà, ọmọ ẹlẹ́ran tó tún wá ń jẹgun. Ẹ̀wọ̀n ọmọ onílé tó ń sùn tàbí ẹrú, àsìkò ti tó, a ò fẹ́ mọ́ o. Ẹjẹ́ lọ́rọ̀ kan lẹ́nu, káṣọ ń gbogbo papọ̀, ká má ṣe ra wa lọ́mọ ìyá Haúsá. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ọwọ́ èmi àti ẹ̀ṣà ló wà. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó. Àsìkò ti tó. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó. Àìrìnpọ̀ ọmọ ejò ló ń jẹ ejò níyà, ló ń fi ikú pa wọ́n òwì o. Tọ́ka bá ṣíwájú o, tèrè tẹ̀lé, tí paramọ́lẹ̀ tó tún bá tẹ̀lé. Ọlọ́dẹ náà dá tá dojú kọ wọ́n, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Tọmọ Ọ̀yọ́ bá tẹ̀ lọ́mọ Ògùn, tọmọ Oǹdó bá tẹ̀ lọ́mọ Èkìtì, tọmọ Kogi àtọmọ Kwara tọ́ bá fún ṣọ̀kan, ohun gbogbo máa dẹ̀rọ̀. Gbogbo ẹgbẹ́ ta ní pátá tó jẹ́gbẹ́ Yorùbá, tí bá ní máa dákọ̀, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́ tó rápọ̀ gan tó jọ̀bọ̀ Odùduwà, torí oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Òmìnira ló yẹ wá, ó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́ tá bá ṣe ra wa lóṣooṣù ọwọ́. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ wá lógún òwe ilẹ̀ wíná. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ wá lógún, àsìkò. Ṣàníjì lórúkọ tèmi.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Audio Jungle. Audio Jungle.
Yandex the PT creator.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Tẹ̀yìn nítumọ̀ òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni tèyí, mi ò bọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó làpérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ jẹ́ á gbọ́n. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mẹ́rẹ̀ ta ó jẹ́. Àìṣerú ẹ má sọ wá dẹrú, ṣe ti gbọ́. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí.
Mo kí wa lọ́mọdé lágbà, mo kí wa lọ́kùnrin lóbìnrin, mo kí wa lónílé àti àlejò, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Elédùmarè ọba tó ní kí èmi àti yín ká tún jọ wà ní àkókò yìí. Òní ti ṣe ọjọ́ 19 oṣù kẹta ọdún 2022. Ọba tó dá èmi àti ẹ tó mọ̀ wá, Ọlọ́run àrà, ọba tó jẹ́ pé òun ló máa ń fi wá dára tó bá wù ú, kò ní fi gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí, kò ní fi ń dára tí yóò pa yín lẹ́kún. Bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, ẹ̀ ní ló ń gbé sọnù bí kò ṣe ibi ọmọ. Àdélébáre, àrìnàkore, àfòyà ibi, òun náà ni ohun tí yóò máa jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Ọlọ́run. Bí ẹ ṣe ń wọlé sórí ètò yìí, ẹ dákun, mo rọ̀ yín, ó ṣeé ṣe kémi ó mọ̀ ní àǹfààní láti lè ṣí ètò yìí. Ìdí nìyí tá a ṣe ń pe polongo pé ẹ̀yin tí ẹ bá ń darapọ̀ mọ́ wa, tẹ́ ń fìfẹ́ bá wa lọ, tẹ̀sí jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ibi nǹkan kan náà jọ lèmi àti yín jọ gbé dání, àǹfààní kan àtòrí kan tẹ́ ẹ lè ṣe fún wa, òun náà ni wípé kí ẹ bá bá wa ṣí àwọn ètò yìí bí a bá ṣe ń ṣe, torí pé a ò lè lọ́wọ́ méjì ká wà ní studio ká tó máa ṣe ètò. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ ń wò wá yìí, ẹ̀yin lẹ́ ń fi wá lọ́kàn balẹ̀ wípé àwọn èèyàn ń wò wá, wọ́n sì ń gbọ́ ohun tí à ń sọ. Tí ẹ bá ti wá ń bá wa ṣí ẹ̀, táwọn èèyàn ń join wa, tí wọ́n ń wọlé pẹ̀lú wa, eléyìí ó máa máa fún wa ní ayọ̀ ọkàn láti lè máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìyìn rere eléyìí tí àwa media tí à ń jà fún ìran Yorùbá eléyìí tí a gbéra, torí pé àwa ò iṣẹ́ ìyìn rere tá a gbéra ní àwọn pásítọ̀ mo gbìtàn lápá kan, àáfàá wọn ní tiwọn, oníkálukú lọ́lọ́run fún ní iṣẹ́ ìyìn rere eléyìí tí ó ń ṣe. Iṣẹ́ ìyìn rere tí àwa ń ṣe yìí, àwa ń pe èrò sọ́kọ̀ wípé ẹ̀yin ọmọ Yorùbá o, ilé ti yá. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ilé ti yá. Lónìí, àrà ọ̀tọ̀ lèmi tó mú wá. Ẹ̀rí pé wà kọ́ lẹ́tọ̀ yìí, mo pè ní Yorùbá Nation Security Alert. It is time to take action. Kí la action ta fẹ́ ṣe? Kí ni security alert? Kí làwọn ohun tí a lè rí tó lè fi ojú hàn wípé lóòótọ́ lóòótọ́ security alert tá a pariwo yìí lóòótọ́ ló ń ṣẹlẹ̀? Ọ̀nà wo ló ń gbà ń ṣẹlẹ̀? Kí ni tí a lè sọ nípa ẹ̀? Ṣé lóòótọ́ la lè sọ wípé ah, ohun tá a rí yìí, ṣé lóòótọ́ la rí? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Òun náà ni àwọn ohun tí èmi àti yín tí a ó jọ máa gbé yẹ̀wò lónìí, tá ó sì fi ìdí ẹ̀ múlẹ̀ pé bó ṣe rí gẹ́lẹ́ òun náà ni tí à ń sọ fún wa. Yorùbá bọ̀, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn wọ́n lò ní a máa ń dẹ́ẹ̀dẹ́. Ẹ jẹ́ ká jọ di àwọn dé. Ṣẹ́ríkì wá ṣe àwọn nìkan ojú báyìí, òun náà ni alákàn ló máa fi ń sọ́rí, torí pé tí a bá tètè múra sí ní tó ń bẹ ńlẹ̀ yìí, tí gbogbo wa ń pè é lọ́rọ̀ àwàdà, tá ń pè é lọ́rọ̀ eré, tá ń sọ lọ́tún, tá ń sọ lọ́sì, tí àwọn èèyàn wo kan tí ẹ̀ kọ bí ara, tàbí tí wọ́n fi bí ara, tàbí tí wọ́n gba bí ara, tàbí tí wọ́n mú mi ara, tàbí tí wọ́n fi ọkàn ara sí yìí, a máa dunni lọ́pọ̀lọpọ̀ wípé ǹjẹ́ lóòótọ́ lóòótọ́ la kàn tí ẹ̀ ń jà fún ìjàngbara yìí? Ǹjẹ́ lóòótọ́ lóòótọ́ ó ní àwọn ènìyàn wa ni wọ́n ń bá wa ń lọ, ni wọ́n ń fọkàn bá wa lọ, ni wọ́n ń fi ẹ̀mí wọn ni wọ́n fi ń bá wa lọ nínú ìjàngbara yìí? Ǹjẹ́ lóòótọ́ lóòótọ́ kan tí ẹni táwa gan sọ pé ṣé tó bá ṣẹlẹ̀, ṣé agbára wa ká? Ṣé tó bá ṣẹlẹ̀, ṣé ẹ̀mí wa gbé? Ogun ò ní kó ran Yorùbá, ogun ò ní kó wa láṣẹ Elédùmarè. A ò sì ní fọwọ́ ara wa ṣera wa o, a ò ní fọwọ́ ara wa ṣera wa. Tí àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi nígbó, orí ara ẹ̀ òun náà ni yóò fi rù ú. Gbogbo ẹni tó bá pètò pèròpèrò pé kí ìran Yorùbá kó dohun àfìsẹ́yìn tí eégún fi sọ, ìran rú olúwẹ̀ òun náà ni yóò padà wá di àfìsẹ́yìn tí eégún fi sọ. Ẹ dákun, ẹ láti yín kẹ́ gbọ́ mi lónìí. Episode 1 lè tó ilé jẹ́, torí pé màá yànnà ní àwọn kankan tí ó yẹ pé ó ṣeé ṣe kó má lè yé wa. Lóòótọ́ ni ìran Haúsá, ìran Fúlàní ti bá Yorùbá jagun alákọ̀ọ́kọ́, wọn ò ṣẹ́gun. Ìtàn fi yé wa wípé àwọn ọmọ Oòduà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jagun pẹ̀lú àwọn Fúlàní, tí wọ́n kógun ja ìlú Ìlọrin, tí wọ́n dé ebi tí odò Òṣogbo, òun náà ni wọ́n padà mú. Wọ́n pa kan sọ́ṣogbo, wọ́n fi kan ránṣẹ́ sí Ọ̀yọ́ pé kí wọ́n lọ bẹ́rí ẹ̀ sọ́yọ́. Eléyìí wọ́n tún gbé ogun ẹlẹ́ẹ̀kejì, wọ́n gbé ogun ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àwọn Ìbàdàn àti Ọ̀yọ́ parapọ̀ ni wọ́n ṣẹ́gun wọn. Ó dogun méjì. Ogun ẹlẹ́ẹ̀kẹta ló ń bọ̀ yìí. Ṣùgbọ́n ìran Fúlàní wọ́n ti wá kọ́ ọgbọ́n nínú ọgbọ́n, wọ́n ti kọ́ ìmọ̀ nínú ìmọ̀, wọ́n ti kọ́ òye nínú òye. Wọ́n ti wò wípé àwọn ti jagun alákọ̀ọ́kọ́ nílẹ̀ Yorùbá, àwọn ò rí ṣẹ́gun.
Àwọn ti jagun ẹlẹ́ẹ̀kejì, àwọn ò rí ṣẹ́gun. Ẹlẹ́ẹ̀kẹta yìí, kí ni tí a ń pè ní strategic plan? Then they went for the strategic plan. They sit in the round table and then they think, what can we use to conquer these Yorubas? They are more powerful. Despite that, they are afraid to fight. Despite that, they don't want to fight. Despite that, they value their life, they value their property, they value their families. But what can we do to conquer them? Then what they did, they go into a strategic that we might not even put our mind on it, or let me say, a lè rò wípé wọn ò rí wa. They are watching us. They know our strength. Wọ́n mọ̀ wípé tí àwọn bá ti mú àwọn olórí wa mọ́lẹ̀ pẹ̀lú tips money, pẹ̀lú owó tí ò lè la ẹbí àti ara wọn. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣètò yìí. Pẹ̀lú owó tí ò lè là wọ́n, pẹ̀lú owó tí ò lè gbé wọ́n, pẹ̀lú owó tí ò lè gbé wọn débì kankan, wọ́n rò pé táwọn bá ti lo àwọn nǹkan wọ̀nyí, ó ṣeé ṣe kí ìkápá kó wà lórí ìran Yorùbá. Ọ̀nà wo ni wọ́n wá gbà? Ẹ wò ó, ọ̀nà tí wọ́n gbà rèé. Wọ́n gba ọ̀nà màlúkọ́yọ́rí, ọ̀nà tí a mọ̀ sí conquer way, láti wò pé kí ni táwọn lè ṣe. Bẹ́ẹ̀ àṣírí wọn sì ń tú. Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn wa, wípé ìlú kan ń bẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èyí tí àwọn Taliban tí wọ́n overthrow, ìlú tí a mọ̀ sí Afghanistan. Bẹ́ẹ̀ ni, tí n bá gbà á ṣe Afghanistan náà ni. Ẹ wo ọdún tí Taliban ti ń dààmú ìlú yìí, ẹ wo ìgbà tí wọ́n ti ń pòròrò ìlú yìí. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Wọ́n padà conquer ìlú yìí. Ọ̀nà wo ni wọ́n gbà tí àwọn Taliban tí wọ́n fi conquer Afghanistan? Kí ni wọ́n ṣe? Òun náà ni wípé àwọn repentant Boko Haram, yes, ẹ ṣe jàre, Afghanistan ẹ̀bùn, repentant Boko Haram, repentant Taliban, wọ́n wá repent. Kí ni government yẹn ṣe? Government yẹn kó wọn sínú military wọn. Then tẹ́ bá rántí wípé US wọ́n warn wọn wípé àwọn tí wọ́n repent yìí, their judgment should be death judgment, not to employ them into Afghanistan military. But they think that they are people, they are already repentant, they have give their life to Jesus Christ, they give their life to Anabi Muhammad sallallahu alaihi wasallam, and so on and so forth. They have repent, they will not go back to their to, I mean to their way of life again. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kó wọn sínú Nigeria Army, wọ́n kó wọn sínú Taliban Army, wọ́n kó wọn sínú Afghanistan Army, títí títí àwọn yẹn dẹ̀ ń watch wọn, wọ́n dẹ̀ ń watch wọn, wọ́n dẹ̀ ń watch wọn until tí wọ́n ṣe final strike. Débi pé kódà nígbà tí ogun yẹn dé gan, àwọn tó jẹ́ real soldier of Afghanistan, wọ́n surrender weapon wọn because wọ́n mọ̀ pé àwọn Taliban ti conquer àwọn. Even in the military, wọ́n ti conquer, wọ́n ti ní high ranking, wọ́n over speeding because wọ́n ní support of their government. Kí ni wọ́n ṣe? Wọ́n conquer ìlú yẹn. Kí ni tí president Afghanistan, kí ni tó ṣe? He has to fly out of that country. He run away. That president of Afghanistan, he run away from the country. And kí ló ń ṣẹlẹ̀? Wọ́n took over country yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn Christian, wọ́n ń tíjà àwọn èèyàn sí Muslim. Wọ́n ní ó yá, ẹ ṣe báyìí, ẹ ṣe gbogbo ẹ̀ láṣàrí. A rí gbogbo ẹ̀ lórí YouTube, lórí Facebook. Then mo wá padà wá sórílẹ̀ Nàìjíríà. Ìjọba Muhammadu Buhari ò ní nǹkan méjì tó fẹ́ ṣe ju pé ó fẹ́ Islamize Nigeria, ó sì fẹ́ eradicate completely, total, the owner of that property. Who are the owner of that property? Àwọn tí wọ́n jẹ́ pé àwọn ni wọ́n ní property wọn. Àwọn wo ni ó ní property yìí? Yorùbá ló ní property tó jọmọ́ South West, Yíbò ló ní property tiwọn, Haúsá ni wọ́n ní property North. Fúlàní wá just like refugee ni, refugee ni wọ́n wá. Àmọ́ sì wọ́n ti conquer àwọn Haúsá, wọ́n ti take over property àwọn Haúsá. Wọ́n wá wò pé ọ̀nà táwọn gbà táwọn fi conquer àwọn Haúsá yìí, ó yẹ káwọn lè lò lórí Yorùbá àti Yíbò, ṣùgbọ́n wọn ò tí ì rí lò. Wọ́n dẹ̀ fẹ́ lò ó. Ọ̀nà wo náà fẹ́ gbà lò ó? Ẹ rí i pé ẹnu ọjọ́ mẹ́ta yìí, Ọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn káàkiri. Ọ̀rọ̀ yìí láti last year, òun náà ni fídíò yìí ní fídíò yìí, tàbí kí n pè ní clip yìí, ló ti bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn káàkiri. Màá fẹ́ play clip ọ̀hún fún wa ká fetí ara wa gbọ́, kémi tó wá mú ẹ̀rí wá lérí clip wọn pé lóòótọ́ lóòótọ́ ohun tí ẹni yìí sọ, òdodo ọ̀rọ̀ ni, òótọ́ sì ni. Màá wá fi ẹ̀rí ẹ̀, màá wá fi múlẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́ clip yìí.
Sí gbogbo àwa ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ ojíire, ẹ jọ̀ọ́, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ gbọ́ mi. I got this message from a close source tó jẹ́ wípé ó wà ní military, àbúrò ló jẹ́ fún mi. Ó pè mí, ó lóun ò lè pe Nàìjíríà láti sọ̀rọ̀ fún láti jẹ́ abroad lòun lè pè. Ó lóun ò lè pè ní direct line, ó ní because wọ́n monitor gbogbo call wọn pátápátá. Ó ní kò sí gbogbo call, direct call tí any person tó wà nínú combat ní military Nàìjíríà tó lè make out tí ó kì í gba ọ̀dọ̀ àwọn ọ̀gá wọn. Ó ní wọ́n ti ṣe síbẹ̀ tó pé gbogbo conversation ló gba ọ̀dọ̀ wọn, so wọ́n máa listen sí gbogbo conversation. Ó ní but ó ní wọn à lè get ti WhatsApp. Ó lóun ló fi pè mí. Ó ní kí n jọ̀ọ́, kí n jẹ́ kí àwọn èèyàn wa ó mọ̀ wípé nǹkan kan lè ṣẹlẹ̀ very soon ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. Ó ní nǹkan kan lè ṣẹlẹ̀. Ó lóun tí mọ̀ ní wọ́n sì ń sọ ní caucus wọn ní barrack ni pé ó likely pé wọ́n fẹ́ shovel wọn, wọ́n fẹ́ kó wọn lọ sí north. Wọ́n máa tún kó àwọn míì wá, àwọn set of military young soldiers, wọ́n máa kó wọn wá sísàlẹ̀, wọ́n máa kó wọn lọ sí south east, south south àti south west. Ó ní ṣé mo rí àwọn Fúlàní tán fi tírélà kó wá sí ìsàlẹ̀ yẹn pátá? Ó ní àwọn ajagun ní, àwọn apànìyàn ní. Ó ní ṣé a rí obìnrin láàrin wọn? Ó láàlú obìnrin láàrin wọn. Ó ní ṣé mo rí wípé láìpẹ́ láì jìnnà, àwọn obìnrin Fúlàní tán wà níbi Sẹ́ríkì, tán wà ní Èkó, tán wà ní gbogbo àwọn ilẹ̀ Yorùbá ti bọ̀, ó lè rí i pé wọ́n máa máa di ẹrù wọn, wọ́n máa máa padà lọ sí north. Ó láwọn obìnrin àti ọmọ kéékèèké wọn ni pé wọ́n máa kó wọn lọ. Wọ́n ti sọ pé ká máa padà sí north, àwọn obìnrin wọn àti àwọn kéékèèké wọn, wọ́n máa kó wọn padà lọ sí north, àti àwọn àgbàlagbà, àwọn arúgbó wọn. Ó ló máa wá kó àwọn ọ̀dọ́ sílẹ̀. Ó ní tá bá ti rí i pé gbogbo àwọn obìnrin wọn àti ọmọ kéékèèké wọn àti àwọn àgbàlagbà wọn tá lè jagun pé wọ́n ti lọ tán, ó ní ìgbà ìkíní ẹ̀ máa bẹ̀rẹ̀. Ó ló dẹ̀ máa bẹ̀rẹ̀ very soon, within the period of 2 weeks. Ó ní so ó ní àwọn Fúlàní tán wá sí ìsàlẹ̀ wa tán kó wọn wá yẹn, ó ní gbogbo wọn ló ní ammunition dání. Ó ní wọ́n máa bẹ̀ sí pa ènìyàn. Ó ní wọ́n máa bẹ̀ sí attack Yorùbás, wọ́n máa bẹ̀ sí attack ọ̀dọ́ ọ̀dọ́ Yorùbás, wọ́n máa attack Igbos, wọ́n máa attack anybody. Àwọn tán kó wọlé yẹn, ó ní tán bá ti ń attack, tá ti ń pa wọ́n, tá ti ń pa wọ́n ládùúgbò, tá ti ń yalé pa wọ́n, tá ti ń búṣà wọn, ó ní àwọn èèyàn wa máa kígbe oró, wọ́n ti pa àwọn èèyàn wa. Ó ní federal government àwa pretend nígbà yẹn ni pé náà máa wá move àwọn new soldiers wọlé pé láti lè wá stop àwọn tó ń pànìyàn yẹn. Ó ní irọ́ ni o. Ó ní game tí àwọn military, àwọn government tán fẹ́ play fún Yorùbá àti Ìgbò nìyẹn. Ó ní wọn á ti pààyàn gan, ó lè jẹ́ 2 days wọ́n máa pààyàn gan. Ó ní wọ́n máa sọ pé wọ́n fẹ́ deploy àwọn army wá kó lè wá stop wọn. Ó ní irọ́ ni. Ó ní àwọn army àtúwá wọlé, ó láwọn èèyàn ò ní stop, ó náà sì máa pa ènìyàn. Ó náà fẹ́ reduce population Yorùbá àti Ìgbò sọ pé àní lè lẹ́rù ní rí ẹnu sọ ọ̀rọ̀. Ó ní game wọn nìyẹn o. Ó ní ká jọ kí everybody kó lọ ready o. Ó ní kékulé kó sọ fún toko, kí everybody kó lọ ready. Ó ní tí ẹ bá lè sọ fún àwọn OPC tó wà ládùúgbò yín, kó kálukú sọ fún wọn pé ká ready fún wọn, ká má sùn. Ó ní ká má sùn péye o. Ó ní ká má sùn àtọ́ péye. Ó lóru náà máa àwọn bẹ́ẹ̀ ọmọ bẹ̀ sí àtàtà, ọmọ máa jálé, tó ọmọ bẹ̀ sí pa ènìyàn, ó tó ọmọ bẹ̀ sí pààyàn. Ó ní tójú bá ti mọ́, wọ́n á sá lọ, wọ́n á sá lọ, ẹlẹ́ni rí wọn mọ́.
Oníṣòwò wọn tí wọ́n mọ̀ pé Yorùbá máa attack padà, pé àwọn Fúlàní ló ṣe é, a fẹ́ máa attack wọn, lọ máa pa ìyàwó wa àtàwọn ọmọ kéékèèké wọn. Oníwọ̀n tí kò wọ́n padà lọ sí north. Ó ní kí kálukú sọ fún àwọn OPC àdúgbò àtàwọn boys vigilante àdúgbò ká má sùn péye o títí oṣù yìí, oṣù tó ń bọ̀, títí June, July. Ó ní ká má sùn péye o. Ó ní kẹ́ lọ wake up. Ó ló máa ṣẹlẹ̀, kó má lọ dé bá wọn lójijì pé ibi tí OPC bá ti sùn láti máa ká bá ìtàn máa pa síbi. Ó ní kí n sọ fún ẹjọ́, ẹ bá mi share message kí gbogbo àwọn èèyàn ó lè gbọ́. Èmi náà máa share, mo máa gbìyànjú sáwọn èèyàn tèmi, káwọn vigilante àti àwọn OPC tó wà ládùúgbò, ó ní ká má sùn péye o lóṣù June àti July. Ó ní ká má sùn, ká má sùn àtọ́, ká má tẹ́tí lẹ́kọ̀ọ́, ká má ṣọ́ọ̀kà tó ṣe lóru. Olóru náà máa bẹ̀ sí attack o. Ó ní kí jọ ẹjọ́, ẹ bá mi share ẹ̀ ká lè save life àwọn èèyàn wa lé.
Ẹ wò ó, that is message between June and July. Ẹ jẹ́ ká wò pé time tí wọ́n sọ yìí, ó lè má rí bẹ́ẹ̀ látara wípé àwọn náà fẹ́ plan very well. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ẹnì yìí sọ yìí, ṣé lóòótọ́ ló rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Nǹkan ti yan tá a ti mọ̀. Fídíò kan wà tí mo tún wá fẹ́ play láti lè fìdí ọ̀rọ̀ ẹnì yìí múlẹ̀ pé lóòótọ́ lóòótọ́ ni tí ẹnì yìí sọ yìí, òótọ́ lóòótọ́ ló ń bọ̀. Ẹ wò ó, mo rọ gbogbo ẹ̀yin tí bàbá yìí sọ fún wípé kí ẹ múra sílẹ̀. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ni mo bẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ nífọ̀n tẹ́ ẹ ní èékánná ni mo bẹ̀. Gbogbo ẹ̀yin àwòrò ṣàṣà ilẹ̀ Yorùbá ni mo bẹ̀. Gbogbo ẹ̀yin àáfà ilẹ̀ Yorùbá, gbogbo yín ni mo bẹ̀, pàápàá ẹ̀yin àáfà tẹ́ ẹ mọ̀ wípé iná ti jó dórí kókó. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ gbọ́ Ọlọ́run gbọ́ ní tòótọ́, gbogbo yín ni mo pè. Gbogbo ẹ̀yin babaláwo tó jẹ́ wípé babaláwo ní ẹ ò fi ṣèké, òótọ́ lẹ fi ń sọ tí ẹ ní lọ́wọ́ lóòótọ́ ni mo pè. Tí ẹ ò bá ti fẹ́ kẹ́yìn gan ó padà dẹrú, torí pé ẹ̀yin gan ó padà dẹrú, ọba ó padà wá fi orí adé bẹ̀bẹ̀ nígbà tí ọwọ́ àwọn Fúlàní bá tẹ̀ ẹ́. Wọ́n yẹ̀yẹ́ ọba, wọ́n yẹ̀yẹ́ ìjòyè, wọ́n yẹ̀yẹ́ pásítọ̀, wọ́n yẹ̀yẹ́ àfáà, kó tó wá kàn àwọn ọmọ kéwú, torí pé ibi tí wọ́n ń lọ yìí, that is their own strategy they plan on, and that they will use the power of government to carry out their aims and objective. Then how do we prevent it not to happen? It is by unite as one. It is by speak as one. It is by work as one. Teamwork, that is what we need to overcome this issue of this Boko Haram. Then look at what they want to do. Bàbá yìí sọ wípé ìjọ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò. Wọ́n sì mọ̀ wípé Yorùbá ò fẹ́ retaliate. Wọ́n wá kó àwọn sójà wá wípé kí wọ́n wá bá wa pẹ̀tẹ́ mọ̀ pé láti Àbújá náà ní ọ̀dà tí ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ, àwọn sójà wo ni wọ́n fẹ́ kó wá? Ṣé àwọn sójà tí ó jẹ́ wípé wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fẹ́ kó wá ni, àbí àwọn Boko Haram? Ìwọ tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, ìwọ tó ń wò mí, oore ọ̀fẹ́ ni fún ẹ pé o bá mi wà lórí ètò lónìí. Kì bá wá wù mí, dákun bá mi ṣí ètò yìí, bá mi ṣí ètò yìí. Mo fọlọ́run bá bẹ̀ ọ́ ni. Má rò ó pé bóyá mo jọmọ́ borí owó, kì í ṣe fans mi. Bá mi ṣí ẹ̀, torí pé ní tí èmi ń sọ, ohun tó lè ran èmi àti ẹ lọ́wọ́ náà ni. Wá wò ó, kí wá ló wá fẹ́ ṣẹlẹ̀? Ọ̀nà tí ìjọba yóò wá gbà kó àwọn Boko Haram wọlé, tí wọ́n sì kó aṣọ ogun fún wọn, tí wọ́n sì tún fún wọn ní ìbọn, tí wọ́n yóò sì ní authority láti lè pa èmi àti ẹ, òní mo fẹ́ fi hàn ọ́ yìí. Ẹni tó bá létí, ó yẹ kó tètè gbọ́, torí pé agbọ́mọ́gbà yóò padà wá jẹ̀bà, yóò padà wá jẹ̀kámọ̀ ni, á padà wá gé ọwọ́ àbámọ̀ jẹ ni. Lóòótọ́ la ó ṣẹ́gun o, ṣùgbọ́n ó ṣeé ṣe kí agbára wa kó má ka lásìkò. Ó ṣeé ṣe kí ẹ̀mí èmi àti àwọn tá a nífẹ̀ẹ́ sí, ó ṣe kí ẹ̀mí wo ti bọ́ sí i. Ó ṣeé ṣe kí igi ti rélugi káwá máa rétòkì ẹ̀. Ó ṣeé ṣe kí ọwọ́ èmi àti ó má padà wá ka mọ́, torí pé sóyòyò lèmi àti ẹ̀ ń jó káàkiri, Òbésèré là ń jó káàkiri, Pàṣọ lèmi àti ẹ̀ ń jó káàkiri. Bẹ́ẹ̀ àwọn wọ̀nyí sì ń gbìyànjú lójoojúmọ́, wọ́n ń wá ọ̀nà tí wọ́n yóò gbà gba ilẹ̀ tó jẹ́ ẹ̀tọ́ èmi àti ẹ̀ kó lọ́wọ́ èmi àti ẹ̀. Wọ́n sì dúró tì wá ní góńgó ọrùn.
Ìwọ sì rò wípé ìjọba ni wọ́n ń ṣe. Bàbá wa ń sọ fún ọ, ó mọ̀ ní pé ẹ fi wọ́n lẹ̀, wọ́n fẹ́ lo ọdún 4 pé ibẹ̀ ló wà. Election ò ní wáyé ní next year, bẹ́ẹ̀ ni wọn ò sì ní gbé fún Tinubu, ṣùgbọ́n ìjà ó ṣẹlẹ̀, ogun ó ṣẹlẹ̀. Ibi tí wọn yóò dúró dè mí àti ẹ sí eléyìí. Àwọn tí wọ́n bá wá kó wá, tí wọ́n ní wọ́n wá pẹ̀tù sáwọ̀, àwọn tí wọ́n wá pa èmi àti ẹrun ni. So ó dá báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan lékè, tètè bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ọmọ yín kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbìmọ́ra. Ẹ tètè máa dira kalẹ̀, bíbẹ́ bíbẹ́ kọ́ ẹ kàn rí ni omi bá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ló bá di ó dìgbà ó ṣe. Ẹ wò ó, ọ̀nà tí ìjọba fẹ́ gbà láti fa wàhálà, láti conquer ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Bí mo ṣe ń sọ fún yín báyìí, over 2,500 repentant Boko Haram ni wọ́n ti employ sínú Nigeria military. Ta ló ń parọ́? Ta ló ń pa á? Ìwọ náà wo fídíò yìí kó o wá wò ó bóyá arọ́ ni mo ń pa ni, bóyá òótọ́ ni. Over 2,500 repentant Boko Haram. Do you it is sound very well? Repentant Boko Haram, repentant Boko Haram inside Nigerian military. Nígbà tí àwọn militant tí wọ́n ń jà fún ẹ̀tọ́ àti ẹ̀tọ́ wọn, nígbà tí wọ́n fún wọn ní amnesty, ǹjẹ́ wọ́n gbà wọ́n sínú Nigeria army bí? Wọ́n ò gbà wọ́n sínú Nigeria army. Wọ́n gba àwọn Boko Haram yìí sínú Nigeria army. Kódà èdè fúdufúdù ni wọ́n tún fi búra fún wọn. Èdè fùdùfúdù tí kìí ṣe èdè wa ní Nàìjíríà, òun náà tún fi búra fún wọn. Ìwọ jẹ́ ká jọ wo fídíò yìí, káwọn ẹni tó ń parọ́ nínú èmi àti ẹ ṣe pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ó ti sọ láti last year. Ẹ̀yin ẹ wá wò ó, ẹ jẹ́ ká jọ wò ó.
Operation Safe Corridor da ke Malam Sidi.
Kwami Local Government Area of Gombe State.
Karamar hukumar Kwami ta jihar Gombe.
I under he can raise his hand.
A ni
Do solemnly swear by the Holy Bible
Na rantse da Littafi Mai Tsarki.
Na rantse da Littafi Mai Tsarki.
That I will be faithful,
Zan zamo mai gaskiya.
Zan zama mai gaskiya.
Obedient and committed to the Federal Republic of Nigeria.
Da biyayya.
Da biyayya.
Jajirtacce.
Jajirtacce.
Ga ƙasa ta Najeriya.
Da ƙasa ta Najeriya.
In September 2015, the President, Commander-in-Chief of the Federal Republic of Nigeria, President Muhammadu Buhari, GCFR, established Operation Safe Corridor to encourage willing and repentant Boko Haram members to surrender and go through a well-structured de-radicalization, rehabilitation, and reintegration program. This program began effectively in 2016 by a committee constituted by the Chief of Defense Staff to operationalize the mandate of the Commander-in-Chief. Consequently, personnel were drawn from 17 services, ministries, departments, and agencies to execute the concept of operation. Since the DR camp became fully operational, a total of 1,070 ex-combatants, otherwise referred to as clients, have successfully gone through the program and have been reintegrated into the society. This morning, another set of 559 clients will be graduating from the program, and they too will be reintegrated back to their communities subsequently. The graduating clients arrived at the DR camp between 15th July and 6th September 2021 to commence the various rebuilding activities of the program. Together, these 559 clients have successfully undergone series of medical screenings, psychological and psychospiritual counseling, Sports therapy, drug abuse counseling, Western education and vocational trainings, amongst others. Similarly, as part of their program, special counter-narrative packages by Operation Safe Corridor clerics were organized to inculcate acceptable cultural and religious values in them.
Horo na musamman daga sansanin gyara halaye da dabi'u.
DRR RR Camp, Operation Safe Corridor, Malam Sidi.
Na DRR Camp, Operation Safe Corridor da ke Malam Sidi.
Family Nigeria.
Na dauki alkawarin zan zamo cikakken ɗan ƙasa mai ladabi kuma nitsattse mai kiyaye dokokin ƙasa.
For want of time and considering the number of graduating clients, only 20 will receive the certificate while others will have their lunch at the multipurpose hall and will be directed accordingly.
I am delighted to be here this morning to witness the combined graduation ceremony of Batch 5, Civil Batch 4, Special Batch 4 clients, all of 2021, having completed the deradicalization, rehabilitation, and reintegration DRR program. The program, as we all know, is the initiative of the President and Commander-in-Chief of the Armed Forces, President Muhammadu Buhari, with the sole aim of encouraging willing and repentant Boko Haram members to lay down their arms and go through a structured DDR program. The DDR program consists of series of psychological, psychosocial, psychospiritual therapies, as well as vocational training, which provides viable alternative to low-profile combatants. From inception in 2015 to date, over 1,000 clients have been processed through Operation Safe Corridor, with about 984, including 16 foreign nationals, successfully reintegrated to their national and state governments. This morning, we are witnessing the graduation of another set of 559 clients who will be reintegrated into society as soon as possible. Let me at this point urge the graduating clients to appreciate and reciprocate the confidence reposed in you as worthy beneficiaries of our DDR program. As you return to your communities for the reintegration phase, I urge you all to brace up for the challenges ahead. Some of you will encounter resentment and rejections in your communities, but I can assure you that if you remember and practice everything you have learned during the DDR program, you will surmount these challenges. I encourage you, therefore, to go out there and be worthy ambassadors of Operation Safe Corridor by being law-abiding and responsible citizens. Finally, I want to remind you of the consequences of violating the oath of allegiance you have sworn. You must uphold your pledge to be loyal to the federal government of Nigeria at all times and shun all forms of violence and criminality. The starter packs and stipends you have received today is to enable you practice the various trades you've learned while in the camp.
Operation Safe Corridor. Wow, it is very good. Operation Safe Corridor. This is Operation Destroy. Operation Destroy ló ń bọ̀ yìí. Ẹ wá jẹ́ ká múra. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ó fẹ́ wá fẹsẹ̀ méjèèjì tilẹ̀ kó jọra wọn. Wọ́n ti ń plan kínní yìí bọ̀ fún ọjọ́ tó ti pẹ́. Wọ́n dẹ̀ ń kó wọn sínú Nigerian Army. Eléyìí tí wọ́n ṣe ní last week yìí, òun náà ni batch 4 to batch 5. Another more batch are still coming on the way. But as they are coming, we all Yorubas, we all going to the party.
Marriage ceremony, naming ceremony, party here and there. We don't even think if eventually this thing come unexpectedly, how do we tackle it? We don't have strategy. We don't have plan. We don't have anything on ground. And then we are all, come on. I don't even know what to say again. Because eléyìí ti kọjá tí a kàn máa jókòó táwọn máa wòran, a ní kẹ́ sign petition, ẹ kọ̀ ẹ sign ni, a ní kẹ́ ṣígbá. Why now? Why? Why? Ṣẹ́yìn ò rí táwa ń rí ni? My question is, ṣé ẹ ò rí ní? Ẹ gbọ́ news mọ́ ní? Ẹ ò rí táwa ń rí ni? Ṣé ẹ̀yin ò rí ní tí àwa ń rí ni? Àbí why this extremely poverty, extremely poverty dẹ̀ tí wàá fẹ́ kó wa into a cage that we didn't see that in our nose there is a danger in front our nose? There a big, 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 big problem, and then we don't even look at it at all. We don't even see it at all as a threat to our life and properties. This is a threat. Tá a bá wá bẹ lómi léèrè, a ní ẹn wọ́n ti repent nìyẹn. Oh my God! Àwọn tí wọ́n máa wá kó wá sí ilẹ̀ Yorùbá rèé. Àwọn tí wọ́n máa wá kó wá ní. Thank you so much, Ìlànà Ọmọ Oòduà. Wọ́n sọ pé the signing petition is ongoing. Thank you so much, ẹ ṣé púpọ̀. Àwọn tí wọ́n máa wá kó wá rèé, tí wọ́n ní wọ́n á pẹ̀tù sáwà, wọ́n wá pẹ̀tù sí àwọ̀ nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní bára wa jà. Àwọn náà máa dá wàhálà kalẹ̀ o. Wọ́n á ní wọ́n wá pè wọ́n ní peace Operation Safe Corridor, then wọ́n wá di Operation Peacemaker. Then that is public view. The public view is Operation Peacemaker, but the inner view, Operation what? Operation Destroy the Owner of the Land. Operation Ethnic Cleansing. Operation Ethnic Cleansing. Operation Destroy the Owner of that particular land you are going. But in a public view, Operation Peace the Nation. Tí onírèké tí ò bá fi gbá mọ́. This program, today program, please share this program. Please share this program. I'm begging you in the name of God. Ẹ share program yẹn jọ torí t'Ọlọ́run. This is a very important program tí everybody gbọ́dọ̀ mix. Ẹ jọ nítorí t'Ọlọ́run, ẹ bá wa ṣètò yìí. A dẹ̀ rọ̀ yín, àwọn tó ń flag wa lórí Facebook, ẹ dákun, ẹ bá wa lọ sórí YouTube Ọmọbóríowó Media, ẹ lọ bá wa, ẹ bá wa subscribe, ẹ bá wa wò ń bẹ̀ náà. Àánú méjì ajínrere là wá, ajínrere láti kó àwọn ọmọ yìí, láti kó gbogbo wa yìí dé ilẹ̀ ìlérí. Mi ò mọ báìbù dáadáa ni, bóyá kí n kú mi. Ajínrere oní ti wá. Alukuran kan sọ pé gbogbo ẹni tó bá ti ń pe ìpè sí ojú ọ̀nà Ọlọ́run, ẹni rere la ó máa pè wọ́n. Ẹ jẹ́ ká jọ pé ìpè yìí, ẹ jẹ́ ká jọ pè é. À ń pariwo fún wa, à ń pariwo kíní yìí ti wọlé dé. Àwọn ṣẹ́rí, the problem is that àwọn Fúlàní mọ̀ wípé àwọn ò lè bá wa ja ogun kí wọ́n win. They know quite alright. Wọ́n ti jà kíní, wọ́n ti jà kejì.
But their plan this time around is to use government power to suppress us. Thank you so much, Akinwande. Ẹ ṣé púpọ̀. Wọ́n ní I did more than 1,000 today. I'm still ongoing for one church one. Thank you so much. Ẹ ṣé gẹ̀rẹ́, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ ṣé púpọ̀. Progressive bar of home moving home increase. Ṣẹgbẹ́ ìfọkàn yín balẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ń béèrè fún progressive bar pé wọ́n yọ kúrò ńbẹ̀, bẹ́ẹ̀ ni, just for security reason. Ṣe ti gbọ́? Nígbà tá a bá máa gbé jáde báyìí, iye tó jẹ́ yóò sọ kẹ́yìn gan pé, "Ah, we have done a great job." So ẹ fọkàn yín balẹ̀, kó lè dá náà ní gbogbo wa ń ṣe. Progressive bar tí wọ́n yọ kúrò ńbẹ̀, ibi tó dé fún àǹfààní èmi àti ẹni, torí pé àwọn kan wò wípé, ah, níbi tí wọ́n ń sàn ìdílé, ṣùgbọ́n tá a bá ṣe yọ kúrò, yóò fún wa ní oore ọ̀fẹ́ láti lè máa tẹ̀síwájú. Nígbà tá a bá máa gbé jáde báyìí, bóyá títí next week, á gbé jáde fún wọn fún ọjọ́ kan àbọ̀fọ́jọ́ 2, tẹ́ẹ̀tún rí wò, ẹ wò pé lóòótọ́ lóòótọ́ ni kíní yìí rìn. Ẹ dákun, ẹ jọ̀ọ́. Ìjọba yìí ti gbèrò, wọ́n ti plan bí wọn yóò ṣe lo agbára tí a mọ̀ sí military operation láti fi lè fi suppress. Wọ́n máa pa máa ń bẹ̀rù. Tá a bá ti rí àwọn tí wọ́n bá ti wọṣọ ológun, ẹ̀rí ṣẹlẹ̀, ẹ̀rù máa ń bà wá. Ṣùgbọ́n àwọn tó wọṣọ ológun yìí, mo fẹ́ kẹ́ jẹ́ ká dì pẹ̀lú wọn tó bá ṣẹlẹ̀ tán. Àwọn bá wa ti lò láyé àtijọ́, ẹlòmíì àbọ̀sọ aṣọ bẹ̀rẹ̀ sí ní gbóná mọ́ lára, nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Á ní àwọn nǹkan wọ̀nyí. Ẹ má jẹ́ ká dúró dìgbà tí ogun bá tó wọlé dé. Àwọn Fúlàní yìí ti ń prepare, wọ́n ti gba gbogbo ilé, wọ́n ti ń prepare. Nígbà tí ẹ ń ṣe swearing fún yàn, tẹ́ ń lo fùdùfùdù language, ẹ lọ wo language yẹn, ò kí fùdùfùdù language ni wọ́n ń lò. Ẹ̀yin wá dúró kalẹ̀, ẹ ń rí security alert, ẹ wá dúró kalẹ̀, party ti yá. Ẹ lọ wo language tí wọ́n ń lò, tó kì í ṣe Haúsá. Ẹ náà lẹ ti rí yìí, ẹ ti rí àwọn tẹ́ ẹ̀ rí lẹ ti rí yìí. Ọ̀nà wo la wá fẹ́ gbà? Àfi ká ṣera wa lọ́kàn with the unity that we need. The unity tí èmi àti ẹ nílò báyìí báyìí báyìí, ó rẹ̀ ní ká ṣera wa lọ́kàn, àti Kìrìsìtẹ́nì ni o, àti mùsùlùmí, àti wọ́n tó gbàgbọ́ nu Yorùbá Nation. Tó bá délẹ̀ tán, ìwọ gan ò safe, ìwọ gan ò safe. Ìwọ tó gbàgbọ́, ìwọ gan ò safe. Ẹ̀mí tiẹ̀ gan ò safe, ẹ̀mí tiẹ̀ gan ò safe. Ẹ̀yin ọ̀tá kínníkínní tí Jàgàbá bá débẹ̀, à ní k'anybody má ṣe òṣèlú, à ní k'anybody má débẹ̀. Bí bàbá wa Bọ́lá Ahmed bá fẹ́ lọ, kán máa lọ, àní kí wọ́n má lọ. This is free world. Everybody ló ní right to his own opinion. Everybody ló ní right sí gbogbo tó bá wù ú. Délé Muhammadu nìyẹn, ó gbẹ̀yìn Yorùbá Nation. Nígbà tó ti tán, ó kọrí sọ́dọ̀ Gúnmi, ààbù àdẹ̀mú sí i. Ó kọrí sọ́dọ̀ Gúnmi, àdẹ̀mú ààbù sí i. A ní agbára ìbílẹ̀, a ní àwọn olóṣèlú wọ̀nyí ni wọ́n ń lò fún. Ẹni tí ò bá ní fún àwọn bàbá yìí lówó, wọn ò ní ṣe fún un. A ní, kì í ṣe pé kò sí. A ní atapantoyin náà wà, ebi wọ́n ti lò ní gàngán rí, kì í ṣe pé kò sí. Ṣùgbọ́n àwọn bàbá yìí, àwọn olówó, àwọn olóṣèlú ni wọ́n ń bá ṣiṣẹ́. Kì í ṣe pé kò sí àwọn agbára yìí lọ́wọ́ wa. Agbára yìí ń bẹ níbẹ̀, kò kúrò ń bẹ, ó wà ń bẹ síbẹ̀síbẹ̀. Ṣùgbọ́n ẹ̀rù a máa bà wọ́n pé ǹjẹ́ táwọn bá gbé agbára, táwọn bá gbé fún àwọn ọmọdé yìí, ṣé wọn ò ní sílò? And then òrìṣà tá a bá ń bọ, tá a bá fi hàn mẹ́ni, òrìṣà bí a máa parun ni. Wọ́n ti fi ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wọ́n ti fi ẹ̀sìn Mùsùlùmí, wọ́n ti fi báyé wa jẹ́. I'm sorry to say this, tí n bá ṣe ẹ̀kọ́ lọ́n kó foríjì mi. Wọ́n ti fi àwọn ẹ̀sìn, wọ́n ti fi báyé wa jẹ́. And then ẹ jẹ́ kí wọ́n á sọ àṣírí kan fún wa o. Àwọn British mọ̀ pé tí àwọn bá allow wa ká lu agbára tiwa tá a mọ̀ sí traditional agbára tiwa, ó ṣeé ṣe ká ti conquer the whole world, because a ti fẹ́ béèrè pé why tí ó fi almost like 1 million black was executed during the slavery time. That is why tí wọ́n ṣe gbé ẹ̀sìn religion wá fún wa. Ẹ wá bá mi bí ẹjọ́, níbo ni church wà nínú? Ẹ lọ sí British, ẹ lọ wò ó bóyá wọ́n ń ṣe ẹ̀sìn. They don't believe in God.
Àwọn tó ń ṣe Islam gẹ, lọ sọ́dọ̀ wọn, kẹ́ lọ wò wọ́n bí wọ́n ṣe ń ṣe. Ẹ̀rù gá bà yín pé áá, ṣe bí ṣèlú Islam lélẹ́yìí. Àwa Áfíríkà nìkan la gbé ẹ̀sìn yìí kárí jù. Ẹ lọ wo bí wọ́n ṣe ń ṣe tiwọn. Wọn ò ti torí ẹ̀sìn kí wọ́n live traditional wọn. They don't forget their own culture till today. I'm telling you what I know. Ní tí mo mọ̀, wọn ò fi culture wọn sílẹ̀. Culture tiwa ni traditional culture wa gẹ́gẹ́gẹ́gẹ́ nìyẹn. Nígbà tí borrow course àwa di táwa di main course mọ́ wa, gbogbo wa la lọ sí school, gbogbo wa la gba school kọjá náà. Ìwọ tó fẹ́ lọ ṣe mass communication, tó mọ̀ pé gbogbo ohun tí wà là pátápátá, gbogbo ohun tí wà monitor, òun náà ni bí wàá ṣe dúró lórí mass communication. Jọ ṣé tó wá jọ ṣé nígbà tó wà ní mass communication, tó wà ní school yẹn, tó wà ní mass department yẹn, ṣé wọn ò ṣe mathematics as borrow course ni? Ẹ́ ṣé o ò ṣe computer as borrow course? Why tó o ṣe ní kí computer kó overthrow course tó ṣe? Ẹ̀yin tẹ́ ẹ wà ní school, tẹ́ jẹ́ bí computer science lẹ wà, nígbà tẹ́ wà ní school, ẹ ṣe borrow course tí a mọ̀ sí GSS àbí ESS ni wọ́n ń pè é, tó jẹ́ wípé borrow course yẹn is the government line, bóyá bí political science. Ẹ ṣe mọ̀ borrow course, bóyá bí two unit or four unit, ẹ ṣe mọ̀ náà. Nígbà tẹ́ parí, tẹ́ jáde, ẹ ṣe yẹn borrow course yẹn láyò. Religion borrow course ni wọ́n mú wá fún wa náà. Kí ló dé tá rí wa ò pé? Borrow course ní Kristẹni, borrow course ní Muslim tí wọ́n mú wá fún wa yìí, borrow course ní adẹ̀wà take àwa gbé kan ní gẹ́gẹ́. Even though Jerusalem tí wọ́n ti fún wa gan, nígbà tí àwọn àti Palestine tí ogun dé bá wọn, Pope kí ló ṣe? Pope kúnlẹ̀ kó ní pé, "In the name of Jesus Christ, I command this war back to sender." Abba, why are we deceiving ourselves? Kò sọ bẹ́ẹ̀. Pope sọ fún Palestine pé, "Oh God, destroy Palestine that wanted to destroy Israel." Kò sọ bẹ́ẹ̀. Kí ló ṣe? Ó ní, "I bless this weapon, I bless this weapon." He blessed weapon for the people of Israel to face Palestine. Ó bless tí wọ́n ní ni, that is scientific. Ó bless ẹ̀ ní, kò dúró ti Bible ní ìlú tá a ti gba ẹ̀sìn wá nìyẹn. Then kí wá ló wá dé tá a wá ń deceive ara wa? Kí ló dé tí yóò pọ̀ lórí tèmi àti ẹ ò pé? Kí ló tọpọlọ èmi àti ẹ ò pé wípé à ń tanra wa ní? Dẹ̀ ó wá wá kan tí wá ẹnìkan wá jókòó lóhùn, Pastor Suleiman ẹ kàn tí ẹ̀gbọ́n tí màá yẹn gan sọ. Ó ní during the corona virus, ó ní, "God bless me." Ó ní, "I bought a third jet during the coronavirus." Nígbà tí àwọn kan lọ kó palliative pamọ́ nínú church ẹ̀, ó wá sọ pé òun ra the third jet. Then you will call that kind of that person a true pastor? We don't need to be fooled anymore. We had Nigeria láti ní Christianity jù, Nigeria láti ní àáfà jù. Kí ló wá dé táyà Nigeria ló wá ń jìyà jù? Indian lónìí, ẹ lọ wo China. China is moving faster. Kí ni wọ́n ṣe? Wọ́n pa tó jẹ́ Christianity tí wọ́n face their own religion, their own culture ni wọ́n face. Culture wọn gangan ni wọ́n face. Kí ni culture wọn? Wọ́n dẹ̀ àdé, kí ni wọ́n ṣe? Wọ́n dẹ̀ base culture wọn on their own technology. Ẹ lọ wo culture wọn gangan. Ẹ wò, tẹ́ bá rí wọn, wọ́n máa fi kíní síbì ni, wọ́n máa fi síbì. Culture wọn ni wọ́n tẹ̀lé. Wọ́n ṣe kí ni? Wọ́n pa tó jẹ́ Christianity. Wọ́n ní, "No, this is our culture, let us face our culture first." Culture wọn ni wọ́n kọ́ yàn láàyò. Ẹ lọ bí ìgbésí ayé wọn ṣe ń da ohun tí tá a bá padà sórí culture tiwa gẹ́gẹ́ fún alára wa from the beginning. Jọ tógun bá dé ìsìn, sọ fún mi, àfi tá a bá ń tanra wa lókù o. Tó o bá gbé Bible síwájú ìbọn, ó jà bútẹ́bútẹ́ o. Tó o bá gbé Quran síwájú ìbọn, ó jà bútẹ́bútẹ́ o. Ọlọ́run gan sọ wípé ṣẹ́gbà tí ẹ bá wá ìṣọ́, ẹ ṣọ́ ara yín, ẹ wá wá ìṣọ́ sọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ o ti ní nǹkan tó lè fi defend ara ẹ, ó ti wà lọ́wọ́ ẹ. Wá ní, "Ọlọ́run o, mo bì ọ́, fún mi ní okun àtagbára láti lè conquer kínní." Then God will support, because you know, ẹ gbọ́ tó sọ pé wọ́n sọ wípé ẹni tó bá ń gbàdúrà gan tí ò bá a ṣe ń fa yá láwù la máa ń fa yá ìyáṣẹ́. Ìwọ tó bá ń gbàdúrà, then you have to move forward. Tó bá ti ń gbàdúrà, then take a step. Tó bá ti ń gbàdúrà, take a step.
Ẹlòmíì àwa dákú sọ, àwa pásítọ̀ mi àwa bọ́ta, á ní revelation ọkọ ní revelation fún Nàìjíríà. Ọ̀kí àfa kan náà ní kó ní revelation fún Nàìjíríà pé ẹ jẹ́ ká gbààwẹ̀ ọjọ́ 7, ogun tó ń bọ̀ yìí, á gbààwẹ̀ ọjọ́ 7. Àwẹ̀ tẹ́ ń gbà tí ò ràn Fúlàní, Fúlàní ò kàn wọ́n, Fúlàní ò kí ẹ̀. Ohun tí Fúlàní mọ̀ ni wípé, ohun tí wọ́n mọ̀ ni wípé they don't believe in education. Kí náà mọ̀? I will conquer you, I will take you as a slave. British ti teach wọn ní ọ̀nà tí wọ́n lè gbà lo slavery. Then I will take your land, then you will be my slave. That is their mental. Tí wọ́n mọ̀ ní wọn kì í lọ sí school. Àwa la mọ̀ pé a fẹ́ kàwé, a fẹ́ wà professive, I mean professional in our own special area of field. Then kí ló dé táwa lè lo intelligent wa yẹn as an educated somebody, láti lè fi conquer this issue of this problem and problem here and there? Why tá a ṣe lè lò ó? Why tá a ṣe lè lò ó? Hey, mo wí tèmi ná, episode 1 lélẹ̀. I'm still coming back on episode 2 because we have a lot of things to discuss. We need to discuss because this year it will be a battlefield and then we need to prepare. Then how do we prepare? We don't want to lose any of our family. Religions aside, your identity as a Yoruba aside, Christian, Muslim aside, your identity as a pure Yoruba man, it is very important this time around. If you die negligence, you are not going to heaven, no. Because you said, "Oh, God, let them kill me. I know I'm going to the heaven." You have failed. Because God will punish you again that you allow someone to kill you and then you won't. Because some will say, "No, I will hand over my, I will." Àwọn kan sọ pé wọ́n ní màá fi ẹ̀mí mi fún Elédùmarè. Ó máa fi ẹ̀mí ẹ̀ fún Ọlọ́run, kọ́kọ́ protect ẹ̀mí ẹ̀. Tí ìbá ṣe bí Ọlọ́run ní sọ wípé tí ẹ bá pé ẹ sọ ẹ gbọ́dọ̀ gbàdúrà ìsọ. Àdúrà ò gbà mọ́ Nàìjíríà yẹn o fáwọn pásítọ̀ yẹn o. They are just deceiving themselves o. Ẹ gbàgbé ẹ o, ẹ gbàgbé ẹ, kò sí nǹkan kan lọ́wọ́ wọn mọ́ o. Ẹ gbàgbé ẹ, fake life àti pásítọ̀ àti àfáà àti gbogbo apáta, fake life ló kù. Ẹ wá wò ó, no factory. Nígbà tí church kan bá ní over 10,000 people ní tí ò wá sí factory kankan, à ní factory, à ní industry, gbogbo church ló ti gbogbo àbá Nàìjíríà adẹ́sí. Hello ma, adẹ́ ń sọ ní, à ń sọ ní ẹjọ́, kí ló tó ń jẹ́ Nàìjíríà? Kí ni tó ń jẹ́ Nàìjíríà náà? Mo tún padà dé. Ah, Olúwa o, àwọn other country mi wà. Look at my sister Ọláwálé Adégbọlá. Rwanda is turning churches to factories, but it is other way round in Nigeria. African, wake up, because the churches is too much. Kí ló tí wọ́n ṣe build the factory? Pásítọ̀ tó gba owó ọrẹ lọ́wọ́ èmi àti ẹ, ó ń fowó ọrẹ lọ ra jeep, ó ń fowó ọrẹ lọ kọ́lé. School tí wọ́n fowó ọrẹ build rẹ̀, ọmọ ẹ ò lè lọ bẹ̀. Ọmọ àlè ní ẹni sọmọ àlè ní ẹni àti ẹni. Ah ah, kí ló dé tà kàn tí ẹ ronú? Owó ọrẹ ìdámẹ́wàá tiẹ̀ tán fowó ìdámẹ́wàá tiẹ̀ tán fi build, ọmọ ẹ ò dẹ̀ wá lè lọ bẹ̀ because of the extremely pay price. Then you are still going to that church. Ah, jẹ́ kí wàá la wá ń bá káàkiri? Kí ni tó ń dà wá láàmú ganan? Kí ni tó ń ṣe wá?
Ogun dẹ̀ wá ń bọ̀, ẹ wá dúró lórí pé pásítọ̀ yẹn ló fẹ́ gbà ẹ́. Ẹlòmíì gan wà ó, ẹlòmíì ìyá rẹ̀ bíi pé tó bá fẹ́ báyàwó ẹ̀sùn, akọ́lọ̀ pray sí church náà, ọkọ́lọ̀ pé àfa ẹ̀ kákọ́bọ̀ wò ó. Why are we deceiving ourselves? Other country ò kì í ṣe báyìí now. You have the right to decide whatever you want by yourself, and the God will support you. Kí ló dé tí gbogbo wa ò ronú wò ká panu pọ̀ síbi kan náà wípé this is our own life, life èmi àti ẹlẹ́lẹ́yìí? We need to act fast, unless you will be in a you a máa kó wa as a slavery, then we will just looking at ourselves with our education, with our exposure, with our lawyer, with our this, with our that. We just say, "Sir, for so we are doing it, we are doing it." Tell me, our president doesn't even have certificate. The vice president is SAN. Then look at it. Just look at the gap. Look at the distance. A president of Nigerian Republic doesn't have WAEC certificate, and the person that is be vice president, for he have certificate, he go to law school, he practice law, and he become a SAN, and he still do boy, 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 boy for someone that doesn't even go to primary school. Ẹ jọ̀wọ́, progress or digress? Ẹ kí ni a máa ń pè é? Progress or digress? Abba, we need to think fast. We need to think fast. Thank you for those who are joining me on this program today. I'm still coming for another episode of this program. This is where I will draw the curtain of this program today. Thank you for every hand that type. I really appreciate your effort. I appreciate you more than what you think, because without you, I am nothing. Without you, there is nothing I can do. You have shows that you really love your nation. But don't forget this petition that is going on. Please play your part. You need to play your part to make sure that your people out of this contraction country called Nigerian. And then for you that you are joining me for the first time, you need to understand that Nigerian, it is not a country. Nigeria is a continent. When we talk about a country, a country, it is whereby people that living together with the mindset, the same culture, the same religion, the same ethnic, the same thinking. But Nigeria, it is not. Hausa cannot even eat my food. Likewise, like Fulani, likewise like Yibo, likewise like Yoruba. We don't have any culture. We don't have like language culture. We don't have culture. We don't have anything in common. In 1987, that is when Laura Shaw who named that Nigerian. They extract that name through this River Niger. That is when they named Nigerian. 1979, I mean 1897. That is when they named that country. We are not a nation. We are not a country. We are a continent. Three country inside a nation. We are three country. Hausa, this is one country. Yoruba, this is one country. Yibo, this is one country. Have it in mind pé ọmọ àlejò lèmi àti ẹ̀, because ẹni tó sọ wá lórúkọ yìí kì í sọmọ ilẹ̀ Yorùbá. Orúkọ tí wọ́n sọ Uganda lórúkọ, àwọn yorùkọ wọn padà náà. South Africa, wọ́n sọ wọn yorùkọ wọn padà. Nàìjíríà nìkan ló sì ti ń jẹ́ orúkọ yìí for a long period of time. Nàìjíríà nìkan ló sì ń jẹ́ orúkọ tí wọ́n sọ wá yìí. Kí ni ìtumọ̀ Nàìjíríà gan? Níbo ni wọ́n ti yọ omi river? Ẹ àfa kan wá sọ pé síríkù ni ẹbọ. Èmi àti ẹbọ, ibi ẹbọ náà ti yọ orúkọ èmi àti ẹ. Kó o lè mọ̀ lónìí, ìwọ pásọ̀ tó tọ́ pé ẹ̀yin Sunday Igboho ẹbọ ni o, àfà ẹbọ ni. Níbo ni wọ́n ti yọ orúkọ River Niger, orí omi Ọ̀ṣun? Ọ̀ṣun ni wọ́n ti yọ èmi àti ẹ, ọmọ Ọ̀ṣun. Ọ̀ṣun ni wọ́n ti yọ orúkọ èmi àti ẹ, torí pé omi ni wọ́n ti yọ èmi àti orúkọ omi. Just sit down, go to the Google, why, who created that Nigeria and then when and the time. Wàá gbọ́. I won't go far today. Inshallah, on my next episode, I think I will give you more enlight on what we don't really, really understand. We need to wake up. Let us wake up and fight for what belongs to you and I.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o, Ọlọ́run yóò ṣàánú fún wa. Wọn ò ní fi èmi àti yín, wọn ò ní fi wá ṣàwátì lágbára Ọlọ́run. Orílẹ̀ tá a dẹ̀ ń jà fún yìí, Ọlọ́run á jẹ́ kí a rí gbà láyọ̀ àti àlàáfíà. A ní jagun lágbára Ọlọ́run, a ní jagun lágbára Ọlọ́run, a ò ní rí ogun lágbára Ọlọ́run, a ó sì gba orílẹ̀-èdè wa ní ayọ̀ àti àlàáfíà. Agbẹ́tẹ̀mí ṣe tán, òun rèlé aró, àrùkọ mi ṣe tán, òun rèlé kòsùn, lékèlékè mi ṣe tán, òun rèlé kẹfún, Ìwó nílé òdìdẹrẹ́, Ìbàdàn ní àwòdù. Tẹ́ bá tún gbọ́ ọba Olúwo, ó ní òun ju Odùduwà àti Awólọ́wọ̀ lọ. A ní àwọn ọba wọ̀nyí ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ọlọ́run yóò ṣàánú fún wa, Ọlọ́run yóò bá wa kó sí ọba yìí nínú, torí pé ọmọdé ọba ni. Ó sì yẹ ká rí irú ọmọdé bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí a máa yàn pé irú ọba tó ní ọmọdé yìí, ó yẹ ká bá nǹkan kan tó dá lára wọn. Àmọ́ ohun tá ń bá lára Olúwo, ohun tó ṣe pàtàkì náà ni, tó sì yẹ kí ọmọ Yorùbá kó ṣàkíyèsí wípé tá a bá ti fi àwọn èèyàn tí ò yẹ ká fi jọba, tá a bá ti fi wọn jọba, wọn tí wọn ò bá lérò pé àwọn lè dé, tí wọ́n bá débẹ̀, wọn á máa sì wà wò. Olúwo, ẹ ò ju Awólọ́wọ̀ lọ o, bẹ́ẹ̀ lẹ̀ sì ju Odùduwà lọ, ṣùgbọ́n Ọlọ́run yóò ṣàánú fún yín, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́, torí pé ọba ni, a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí àwọn ọba wa. Gbogbo wa tẹ́ ń wò mí lágbára Ọlọ́run, ayọ̀ àti ìdùnnú òun náà ni yóò máa jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ tún pàdé mi ní gbogbo ìgbà tẹ́ bá tún ti ń rí mi lórí móhùnmáwòrán. Mo fẹ́ kẹ́ bá mi subscribe sórí YouTube channel mi, eléyìí tó ṣe pàtàkì náà ní ẹ bá mi click notification bell, so ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ẹ ó máa rí notification nígbà tí mo bá ti bẹ̀rẹ̀, tó ló ṣeé ṣe kí Facebook wọn má gbé wá. Òun náà ni mo ṣe ń bẹ̀ yín pé nítorí tọlọ́run, kí n rí yín nígbà tí mo bá bẹ̀rẹ̀ tó, inú mi máa dùn wípé èmi náà rẹ ni ń wò mí. Yorùbá wọn ni o gbọ́jà kalẹ̀, o rẹ ni bọ́ ọ̀nà ọjà máa sú ọjà, àmọ́ tó bá gbé kalẹ̀ tó bá rẹ ni bọ́ ọ̀nà, inú mi á tún máa dùn wípé ní tí mo ń ṣe yìí, àwọn èèyàn nífẹ̀ẹ́ sí. Tán bá sì rí àkíyèsí wọn pè wá sáàkì, Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Àdúrà wa yóò jọ gbà nìkọ̀ọ̀kan, àdúrà èmi àti yín yóò gbà lápapọ̀. Gbogbo àdúrà tí ẹnìkọ̀ọ̀kan wa ń gbà lórí ara wa, lórí ẹbí wa, lórí ìjọ wa, lórí group tá a wà ní agbára Ọlọ́run, àdúrà àwọn ò ní lọ lásán lágbára Elédùmarè. Gbogbo wa pátápátá, aburú ò ní kàn yín, ẹ ò ní bá aburú nílé o. Tó tún díjọ́ mi táwọn máa pàdé, mo sọ fún yín pé ó dìgbà kí èmi àti yín ká fi ire pàdé. Ire báyìí òun náà ni ojú owó rí, ojú àṣà kì í ríbi, ojú àwòdì kì í rọ́ràn. Ní agbára Ọlọ́run, ojú ti èmi àti yín kò ní rí ibi, bẹ́ẹ̀ ojú wa ò sì ní rọ́ràn o. Ó dàbọ̀, ire òun náà ni èmi àti yín la ó máa rí.
Kájọ wọ́n.